Ògúnyìtàrè wẹrẹ, Ògúnyìtàrè wẹrẹ, bá Oxósì Okurina lóde, Ògúnyìtàrè wẹrẹ.
Ògúnyìtàrè wẹrẹ, Ògúnyìtàrè wẹrẹ, bá Oxósì Okurina lóde, Ògúnyìtàrè wẹrẹ.
Ògúnyìtàrè wẹrẹ, Ògúnyìtàrè wẹrẹ.
Ọjọ́ ní ọjọ́ ìṣẹ́gun ní ń ṣe. Ọjọ́ ìṣẹ́gun jẹ́ ọjọ́ tí gbogbo wa ń ṣe ìrántí òrìṣà Ògún. Ògún Lákáayé Ọ̀sìnmàlẹ̀, Ògún Aládá Méjì, Òfin ọ̀kan Yẹ̀nà, òfin ọ̀kan Ṣàngó. Ògún òrìṣà pàtàkì láàrin gbogbo àwọn ìránṣẹ́ Ẹlẹ́dùmarè. Ògún ń ṣe ọba ìjọba ẹ̀rín káàkiri lágbàáyé. Ògún ń ṣe ọba gbogbo ọ̀hún tí ń lọ ìrìn káàkiri lágbàáyé. Ṣé o ti gbọ́? Ògún, dono do ferro, dono dos metais. Ògún, do segredo da vida. Ògún, do segredo das viagens. Ògún viajante. Ògún Ajô é mariwo. Ṣé o ti gbọ́? Essa frase significa Ogum viajante, tudo que ele precisa é um mariô. Ogum veste o mariô. É extremamente profundo essa frase que fala Ogum Ajô é mariô. Significa que Ogum é viajante, tudo que ele precisa é mariô, porque todos os outros predicados necessários a um viajante ele traz na mente, no coração, no espírito. Esse é o espírito de Ogum. Ogum Yê!
Mariô Laxó é mariô.
Ogum Onirê.
Mariô Laxó é mariô. Mariô Laxó é mariô.
Ogum Alakoro.
Mariô Laxó é mariô. Mariô Laxó é mariô.
Oxi Ìmọ́lẹ̀.
Mariô